Ọ̀rẹ́. Hello, Mr. Benson. How are you?
I'm okay. In fact, ọmọ tẹ send sí mi, ó dùn gan ni ṣá. She's so cute. Mo wá rò bóyá ẹ lè bá mi tún send ọmọ kan tó bá dàbí tiẹ̀ sí mi. Ká ṣe threesome. Ó ṣáà ti yé.
Ah ah. Kí ni eégún mi ń ṣe tó lòun ò fàárọ̀ jù? Ìyẹn ń ṣe problem, but ẹ máa sanwó sí o. That attracts an extra fee.
Ẹ má worry, ìyẹn ò ń ṣe problem. Ẹ jẹ́ kó máa bọ̀. Ẹ má worry. Màá transfer owó yẹn sí account mi.
Okay. Mama expect ẹ. Màá ní kó wá join yín sí.
Ẹ jẹ́ kó máa bọ̀ nísinsìnyí, ẹ jọ̀ọ́, ara mi wà lọ́nà.
Ìgboro ti dàrú gan o.
Kí ló dé?
Kí ló ń ṣe àwọn ọkùnrin yìí ná? Wọn ò tiẹ̀ fẹ́ dúró sórí ọwọ́ kan mọ́. Àfi kán ṣe two some, three some. Kí ló dé wọ́n fẹ́ para wọn ni?
Ó dọjọ́ alẹ́ kan tó mọ̀ pẹ̀lú làwọn ń rú o.
Olómi ló máa rè.
At last.
Anyway, ìwọ lọ prepare ní tiẹ̀ kó lọ join Vivian níbi tó wà. Ó wà ní Ronaldo Hotel, room 108. Okay?
Okay. Wá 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 kó tó lọ. Wọ́n tajé mọ́ o. Wọ́n ti jọ́ mi mọ́ o. Kó kó pákéjì oró kalẹ̀.
Trust me.
I trust you.
A ṣe lè ṣe.
Mo tó ga.
Wọ́n gbé wọn dáràn, wọ́n kú wọn rógo.
Má fẹ́ kú. Ó dọjọ́ alẹ́ kan tó mọ̀ pẹ̀lú làwọn rú. Wọ́n máa ṣe tírí sọ wọn lọ. Ọ̀rẹ́, ó já mi sí nǹkan tó ń lo sí skin ẹ̀ yìí o.
Well, Rose JB Skincare, àwọn ló ń package cream mi. So, tí wọn náà bá ní ìdẹ̀, Ìbàdàn ní babe náà wà, máa mú ẹ débẹ̀.
No problem, kò sí bàtà níjọ́ yẹn, skin ẹ̀ wù mí.
O ṣé, I appreciate it.
So, bro, so everything's tight. So basically, I'm going to make sure that we're going to put things in order to make sure that the business goes right.
Sure, sure, bro. Sure,
yeah, but one thing I need to be sure about is, do you think these guys are really serious?
Yeah, he's serious. I'm serious.
Because it's something I don't want to, I don't play with my money, you know that.
No, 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 no.
so I need to make sure there's not going to be
Just believe in us. Okay.
I do. Well, I do. Hey, hey, what's up, man? How you doing? Hey, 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 what's up? Hey, How are you?
Hi.
How are you? Yeah. Please just sit down.
Thank you.
Yeah. How are you? Yeah, good evening.
Yeah. Ẹ̀gbọ́n, meet one and only Steph, AKA Sensational Stephanie. Madam Steph, meet my big brother, Roland Agbelusi.
Oh, okay.
Hello, how are you?
I'm good.
So nice to meet you. That's great. Sensational, Steph, eh? I wonder. Yeah.
Ẹ̀gbọ́n, àwa náà finish business kan tó wà bẹ́ẹ̀. So tá a bá ṣe tán, a máa bá yín.
He's all right. Do your thing, man. All right then.
Okay, guys.
All right.
All right. So, Sensational Stephanie, right? Great. Well, my name is Roland Agbelusi, like they said. I was born here. I'm from the state, and I moved to the States some years ago. I work in real estate, and I started doing manufacturing like 4 or 5 years ago, and that's what I do big time now. So last year, I moved the company over here because I wanted to get into the African sub-region. So I've been working on that. But honestly, frustration affect about me because electricity is just something that's just not working at all. So my expenditure on fueling the company is really, really, really bad for business. So I thought about it. The only thing to do is to take things to my own hands because government will share anything. So I decided I was going to join politics and run for gubernatorial. So that's why I'm here.
Wow. Well, let me say His Excellency in quotes. Well, firstly, I want to appreciate you for thinking about coming back home to give back to the society that you belong to. But my advice is, politically, I don't know you. I've not even heard about you somehow. And that's not the best, because if you go into politics now, all these political money bags will only take your money and they won't give you the ticket. So I advise you start from the grassroots, touch lives, all this empowerment program, do it here and there. And before you know it, you have crowd that will be endeared to you. And you, by the time you have to, you know, do the election, they'll cast their vote for you and you will win. So Why not just take your time?
Amazing.
Gba owó owó yín ni o.
Amazing, amazing. Sensational Stephanie. Now I know why they call you that name. Because what you just said is absolutely sensational. You know, mo hire our political advisors, and it took them about 2 weeks to come up with the plan that you just drew in like 5 minutes.
Oh, I am
So like that, you know, a beautiful woman that is also really brilliant. Beauty and brains is really nice combination. So, you know, I'm really here to work for the people. Well, you know, they say all work and no play makes Roland a dull boy. So, I hear that you're the best person to talk to in the securing of a playmate. And so I want to know how we're going to set about that.
That's the easiest thing for me to do. Eré ọmọdé ni. Just tell me who you want and I'll do the job.
Well, I like pretty women, just like you, and a pretty woman as well, just like you. You are pretty, and your skin is amazing. It's just glowing.
Thank you. That is the easiest thing for me to do. I'll get you anybody you want.
Right.
Let me also tell you that you are handsome, especially those eyes. They're talking.
You don't want to know what they're saying right now. So basically, what we're going to do is just elongate the scene a little bit so they can have a place to cut from.
Oh. Ṣùgbọ́n kò dùn ṣá. Bóyá height ẹ ló jẹ mí ni o. Bóyá charisma ẹ ni kò tiẹ̀ jẹ́.
Honestly, èmi gan ti ń like ẹ. Yeah. I'm serious. Beautiful eyes, nice lips. With Moshe. Moshe.
If you don't know, you have to know what life is all about.
Okay.
Ooh.
All right then, kò sí wàhálà. Màá pè é later tí n bá ti ṣe meeting bí wọ́n ṣe tán yìí. All right, take care. Bye.
Ẹ̀gbọ́n, baby ọ̀wà available àbí?
Ó lóun fẹ́ travel lọ ṣiṣẹ́. Ó máa tó like 2 days or 3 days kan tó dé.
BJ.
Yeah.
Abeg mo pe lady yẹn now. Bridget girl now, yeah.
Lady wo?
That Bridget now.
Bridget wo?
Tó ń ṣe masters ẹ̀ l'Ékòó now.
Oh, mo ti rántí. Mo ti rántí.
Bros, you see this girl, no? She not too tall. She's fair. Ọmọ yìí clean débi pé no comot dot for her body, bros. The girl fine die.
Guy, Guy, you dey craze, sha.
She's the one now.
Why you dey do me like this? Ọmọ kí mi fẹ́ ṣiṣẹ́ ọmọ yẹn. Tẹ́gbọ̀n bá jẹ́ṣẹ́ ọmọ yẹn, ọmọ yẹn máa gbàgbé mi finally.
Ó ti tó, ó ti tó. Mọ ọdún máa ṣẹlẹ̀. Máa fún ẹ ní 100K. Tọ́mọ ẹ bá clean tó wéye sọ ni o. Tí bá lè ti ṣe tán, ìwọ náà máa gùn kẹ̀kẹ́ lọ. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kẹ̀kẹ́ tẹ́ máa ti gun smoke ẹ̀jẹ̀ àbọ̀ ṣé èrè lẹ́yìn. Ló ń ṣe ẹ́.
100K. Ṣé kí n máa withdraw ẹ ni? Going, going, going.
Ẹ ṣàkó wá máa gbà bẹ́ẹ̀, mi ò ní choice. Ẹ máa ń pè é. Hello.
So how are you doing?
I'm fine, thank you.
I hear you're doing your master's.
Yeah, sure.
I could not studying.
I study music technology.
Music technology. Ah, all in you know.
Yeah, sure.
Do you sing?
Yeah, I do. A few vocalists and studio work and like.
You've done studio work. That's amazing. Wow. You know, I actually like music myself.
Oh, really?
Growing up, I used to really, really, I mean, get into it for real. We have something in common. You know what I mean?
Of course.
So, my brother said he spoke with you. I hope we're cool.
Yeah, we're cool. Yeah, he said something about some 50,000
I like you. That right?
Yeah, sure. That was crazy.
If you don't know, you have to know what life is all about. Ooh, ooh, what life's all about.
Okay.
Hello?
Hello, Roland. Báwo ni?
I'm fine.
Èmi àtọ̀rẹ́ mi fẹ́ wá bẹ̀ ṣeré lọ́tẹ̀ẹ̀l ni.
Right now. Maybe in the next 1 hour, 45 minutes. Máa jẹ́ kó mọ̀ tí má ti dé.
Ọ̀dà, mo ti gbọ́. Go take care. Màá pè ẹ́ later.
Right. Bye bye. So, I want to know something here.
Yeah?
But did you have anything to do with my brother at all? I hope you guys didn't have anything to do at all.
No, not at all.
For real?
Yeah.
There's nothing at all?
It's not
Promise me. Cross your heart.
Ṣé kò sí Roland lóòótọ́?
Wọ́n máa wò ó ń tiẹ̀, Ronald, ó wà lóòtẹ́ẹ̀lì. But mo mọ ẹni tí mò ń bá tayò. Ṣé o mọ̀ pé tóbìnrin bá monitor ọkùnrin jù, ó kàn máa lose ọkùnrin yẹn ni. So mo kàn ń fún time ẹ̀ náà ni. Tó bá ṣe tán á pè mí.
Ṣùgbọ́n ó yẹ kó jẹ́ kó mọ̀ pé ìyá ni.
Ìyá aláya ẹ̀.
Ariwo bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ ló ń lọ nígboro. Ṣóun ni àbóhùn kọ́? Ẹ̀rí máa jẹ́ mi nìṣó nínú rẹ́kọ̀dù Alhaji Àgbà tí a pè àkọlé rẹ̀ ní Fuji Reggae Series 2, èyí tí a gbé jáde ní ọdún 1979, níbi tí wọ́n ti kọrin wípé "Who can tell me the meaning of Fuji music?"
Program lady dẹ̀ máa ń wà interesting gan.
Wàláì, èmi mi ò fẹ́ máa miss program lady yẹn.
In fact, kò yẹ kí wọ́n máa miss it at all.
Wàláì.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, bí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò yín, ètò wa, Àríyá náà la wà.
Ṣé wọn pé ó kù nǹkan kan ṣe pé tá a ti ṣe tí ẹ̀ fún gangan ní basis bá ṣe pàdéra.
Níbi tí a ti ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé olóògbé Alhaji Dr. Sikiru Ayinde Barrister àti ìdásílẹ̀ eré Fuji.
Kí ni ẹ?
Ẹgbọ́n náà, ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ̀ wípé kí Alhaji Sikiru Ayinde Barrister tó lọ, wọ́n dágbére fáyé?
Bisola,
Nígbà tí wọ́n parí ètò, ǹjẹ́ ẹ mọ̀ pé akọni sign off?
you still want her?
In fact, wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àti èmi.
Of course I do. But má worry, mi ní pẹ́ńbẹ́.
Gratitude.
Màá kàn yà briefly ni, màá dẹ̀ move right on.
Ẹ káàbọ̀ padà, mo lérò pé gbádùn orin yẹn. Mo fẹ́ béèrè ìbéèrè kan, ẹ jọ̀ọ́. Ọmọ ìlú wo gan-an ni
Serious?
Of course.
Alhaji Sikiru Ayinde Barrister? Ẹ́ irọ́ ni, Ìbàdàn kọ́.
Okay.
Mo ń bọ̀ ná, ẹ jẹ́ gbójú ọjà.
Má ṣe.
Yeah.
Great.
If that will make you happy.
So, I was just thinking, that rally that I have planned, the budget we're drawing for it, are you sure it's enough?
Ọkùnrin máa burú o. Ẹ jọ̀ọ́, kí ló tún wá lára lady yẹn? Everything ni mo fi ju Bísọ́lá lọ. Yet, Roland ní òun fẹ́ rí. Àbúkàn fẹ́ mú tójú ẹ̀ kúrò ń bẹ̀ lásán ni. No problem.
Ṣé kìí ṣe wípé lady ti fẹ́ máa yóò fẹ́ ju bó ṣe yẹ lọ? Èmi ò mà ní plan fún gbogbo nǹkan tó pọ̀ tó yẹn. Bóyá rò wípé máa gbàgbé original target mi ni. That's impossible. No problem. I'll just buy her. Oh. Yo, can I get a bottle of Ace of Spades? One bottle of Ace. For me, go Ace of Spades, call. Thank you.
Kí ló ṣe ká ẹ?
Káàkẹ́ ẹ ṣé nínú minimum wage tá ń gba ilé máa ti ra ká? Ìwọ̀nba kan tí mo rí nínú salary mi, aṣọ àti bàtà ni. Ká bá lè look good, ṣé mo rí iṣẹ́ tá à ń ṣe náà?
Yes, I get you. Òótọ́ ló sọ. Torí wípé ìrínisí ni ìṣeni lọ́jọ́. That's nice. Má sọ pé mo sọ fún ẹ. Ṣorí bọ̀bọ̀ tá à ń sọ̀rọ̀ yìí is ready to buy you a nice car.
Are you serious?
Dead serious. Well, imagine what a fully air-conditioned nice car will add to your status.
Sounds nice. But do I really have to date him before he can render such help to me?
Can explain to him in your own language why he should think like you.
Life is all about choice. It comes in phases. You can never eat your cake and have it.
Like, it's really not I swear. Because the air is totally different. You guys won't believe it. It's like when you're in the States, right? It all depends on the time of the year. All right, holler. It all depends on the time of the year. Like when it's winter, it's really crazy, right? It is so freaking cold. Like your balls will shrink kind of cold. You know what I mean? But the thing is, it's back to be here. So like I said, yeah, I'm working on your shit.
Come, let me check up on it.
All right, man. I'm working on your stuff. Eh? I'm telling you, the papers are gonna be done really, really soon. See, you didn't even kiss a girl. I was kissing her forehead. Man.
You got it wrong,
Dude, you were supposed to kiss a girl, not play with her.
You can see the way I give it to her.
Beg.
I give it to her.
Bro, no get, bro, no get we get.
No, bro. Oh. Check this out.
Hey, how are you? What's up with you? How are you doing?
Hi.
Let's see. Hello.
Hello.
Yeah, nice to meet you. How's it going? Please just sit down. How are you?
Love is a sentiment precipitated by illusionary excitement that fades away, leaving the victim in utter hopelessness and frustration. I deleted love from my memory a long time ago.
Olólùfẹ́ mo nífẹ̀ẹ́, olólùfẹ́ mo nífẹ̀ẹ́ rẹ, ìfẹ́ rẹ ló ń gbé mi nínú, ìfẹ́ rẹ ní. Ìfẹ́ rẹ, wá gbọ́ mo nífẹ̀ẹ́ rẹ, ìfẹ́ ló ń gbé mi nínú.
Wọn
Àwọn tó wù ìfẹ́ rẹ ní.
I go love o.
Jọ tó lọ, kí ló kọ ẹ bẹ́ẹ̀?
Ah, má bínú.
Jọ tó lọ, bó ṣe jókòó ní ọ̀rá jókòó bẹ́ẹ̀. Pretend bẹ́ẹ̀ ni pé ó sì ń bíbá èmi àti ọkọ mi wà ní mood. Darling, mo love orin yẹn gan. Ìgbà wo lẹ kọ́?
Àná mo kọ́. In fact, ìgbà tí mo send ẹ̀ sí producer mi, ó love ẹ̀ gan ni. Ó dàbí pé gbogbo nǹkan tí n bá ti dedicate ẹ̀ báyìí, ayé máa ń gbà ní.
That's nice, that's nice. Ẹ̀mí pé spirit èmi àti ẹjọ́ ṣiṣẹ́ papọ̀ ni.
Ṣé wà nìyẹn? Mo mọ̀ pé gbogbo èèyàn ló láńgẹ́lì tiẹ̀. That means pé ìwọ ni áńgẹ́lì tèmi nìyẹn.
Ah, orí mi wú o. Thank you, darling. I love it.
Love you plenty. You're so sweet.
Kí ló dé kí ni títí ọ̀dọ̀ gbójú kù lára?
Girl, yeah, fi family wa lẹ̀.
Everyone is gone. Àwa nìkan ló kù. It's late.
Yes. Oh, I'm glad I'm all right now.
Are you dropping me off? Àbí kí n máa lọ kí lè tètè mú cab?
It's okay. All right. Sounds right on now.
Kíní yẹn ó bà mí gan. Mi ò rẹ́ni tó máa yọ mí. Mo ń rò pé àbí Bánjọ kọ́. Worst of all, Temilade, my own best friend. Ó daṣẹ́ rú mọ́ mi lọ́wọ́. Lórí ètò yìí lẹ́ni ìgbésí ayé bàbá wa gbajúgbajà olórin Bàsílì Àlàkẹ́, ìyẹn la máa gbé yẹ̀wò.
Bàbá wa báwo? Ìyá wa ni now.
Àṣírí ò táṣì sọ, ẹni tó káṣu òun ló wà lá. Ìgbésí ayé màmá wa Bàsílì olórin, wọ́n bí ìyá wa ní ọdún 1835.
Rubbish ló ń ṣe yìí náà. Ṣé o mọ̀ pé live program ló ń ṣe ni? Báwo ni 1935 tó wà ní script ọwọ́ ẹ̀ ṣe wá di 1835? I'm not sure you can continue with this program.
No, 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 no. I'm sorry. I will adjust.
You better do.
Ìwọ nìkan kọ́ ló need opportunity tó wà lọ́wọ́ yìí now. You're using this platform to showcase yourself to the world. Kò yẹ kó ní any reason láti má ṣe kíní dáadáa náà. Meanwhile, má gba program ẹ lọ́wọ́ ẹ. Ó yẹ kó ti rí pé ó ní psychological issues ni. Just give her some time to recover.
Ẹ̀rù bẹ́ẹ̀ sà.
Yeah, mo mọ̀ bẹ́ẹ̀, ó máa ṣe dáadáa now. Don't worry.
Excuse me.
Thank you, sir.
It's all right.
Ọ̀gá, kò yé mi. Kò jẹ́ pé irú èmi ní irú nǹkan báyẹn máa ṣẹlẹ̀ sí. I really loved Banjo. Mo love ẹ̀ gan ni. Moreover, ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ni Tèmiládé, my best friend. I've actually thought about it. Ti ro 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 ro. I'm lost. I can't seem to find myself.
Listen. Thing is, kò ń ṣe gbogbo ìgbà ní agbára máa ń gba ojú ọ̀nà tá a là sílẹ̀ fún. You need to learn to move on from yesterday, or else o ò ní lè kojú gbogbo àwọn ìpèníjà tó kù tó ń bọ̀ wájú náà. Do you understand? You'll be fine. Meanwhile, have you eaten anything? Why now?
I don't have appetite.
You need to eat. You'll be fine, eh? Don't worry.
What you and I see often, ooh, it's only a fractional part of what it really is.
Èjìká manager programs ni mo gbégbó nílé. Aṣọ ẹ̀ ni mo fi nu omijé mi nù. Before I know it, I was holding his hand in love. We started dating. Ṣùgbọ́n mi ò mọ̀ pé bójú ṣe ń rò láginjù. Bẹ́ẹ̀ ló ń rọ̀ lóko etílé. One day, my phone rang.
Ah, Gbọ́láhàn.
Yeah.
Gúlégúlé ìwà àtọmọ Bísọ́lá yẹn pọ̀. Ṣé kìí ṣe pé ìwà àtọmọ yẹn ń jáde?
Ah, come off it. Ah, baby. Ah, báwo lè ń sọ̀rọ̀ báyìí?
Bárò ilé yẹn jáde. Come on.
Hello, darling.
Ó máa ń tọrọ owó lọ́wọ́ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àmì adé sọ̀rọ̀ boyfriend ẹ̀ fún mi, àní kí n advice òun. That's all.
Really?
Oh, yes.
Anyway, mo trust ẹ. Torí bẹ́rù bá dán wò, ìwé àlọ́.
Forget it, baby. Lẹ́yìn madam tó wà nílé, you are the only one I love. Oh, yeah. Come on, darling.
What you and I see often, ooh, it's only a fractional part of what it really is. Ah, even if you couldn't see it beneath the surface, ooh, I tell you what is beneath is unimaginable.
Àtìgbà yẹn ni mo ti gbé gidi lọ́bẹ̀ yẹn. Because we realize pé cheating is rooted in the blood of man. Bí mo ṣe wà yìí, iṣẹ́ mi nìkan ló jẹ mí lógún.
Well, that's really good for you. I also happen to like hardworking women. Because ó túmọ̀ sí wípé wọn kì í wojú ọkùnrin kan tó jẹun.
Ah, thank you for bringing me up. Mo ní láti lọ sùn báyìí. Because mo níṣẹ́ ní station láàárọ̀ ọ̀la.
Great. But I also happen to have a surprise for you tomorrow.
Surprise? Tomorrow then.
Take care.
All right.
Are you okay?
No, I'm fine.
Sure?
Yeah, I'm fine. Thank you. Take care of you.
All right, you too. You okay?
Yeah, I'm fine, fine.
All right, good night.
It was like a dream. Like I couldn't believe it. I was like, irọ́ ló ń pa until tó sanwó fún dealer. I was so surprised. I'm even still surprised. Àǹtí ẹ ṣé gan ni o. Thank you so much.
Ọlọ́run ní ká dúpẹ́ fún un. It's a nice car. But kò ní kó appreciate ẹ̀ tó yẹn náà. Well, nǹkan tèmi á kàn sọ fún ẹ ni wípé ìyàwó aláyé yẹn ó burú gan. Kì í ṣe ibi tó lè pẹ́ sí o. Jẹ́ tó máa jẹ́ sharp sharp kó kúrò ńbẹ̀. Ó get ẹ̀. Then àwọn ọkùnrin tó lè ṣe báyìí fún ẹ, wọ́n pọ̀ náà. So kí ni o fẹ́ para ẹ̀ sí? Because ìyàwó bọ̀bọ́ yẹn, she can be deadly. Mi ì dẹ̀ fẹ́ wàhálà sẹ́mi ẹ̀. Woman yẹn dẹ̀ rèé, mo gbọ́ pé ó ti deal pẹ̀lú àwọn obìnrin bíi méjì mẹ́ta. And I don't want any problem for you. So gba nǹkan tó máa gbà lọ́wọ́ ẹ̀ kó o dẹ̀ sílẹ̀.
Are you serious?
Yeah.
All right, mo ti gbọ́. Mo ń bọ̀.
Okay.
Àǹtí, ẹ ní bínú sí mi o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má sọ pé ó kéré, ṣé ti gbọ́.
Kí ni kí n fi lè ṣe?
Ẹ fi ra card. Mo mọ̀ pé ó kéré jù. Ẹ jọ̀ọ́ ẹ má bínú.
O ṣe, mo appreciate ẹ.
Yes, ma.
But má gbàgbé nǹkan tí mo bẹ́ẹ̀ sọ. Má pẹ́ ń bẹ̀ rárá.
Mi ò ní gbàgbé. Mo ti gbọ́ mà.
Wọ́n yẹn owó ọ̀tẹ̀ tó yẹn. Jẹ́ tó máa jẹ́ kó kúrò ń bẹ̀.
Mo ti gbọ́ mà.
Orú wọn pọ̀ ń gbòòrò náà. So why kill yourself?
No problem, ma.
Okay, dear.
Then ẹ ń fẹ́ máa lọ. Màá máa rí yín. Ṣé ti gbọ́?
I wish you the best.
Ẹ ṣé gan ni, sister.
Hello. Stephanie, how are you?
I'm fine, darling. How are you too?
I'm great. I'm enjoying my stay over here.
Oh, that is nice. So, ìgbà wo ni kí n yọjú sí ẹ lénìí?
Ẹni. Kò lè yọ lẹ́ni o, because I have a date with Bisola and that's going to take the whole day.
Are Don't seem to get that straight. Nítorí wípé o ní date pẹ̀lú Bísọ́lá, so you won't see me or what?
I'm just trying to be honest. Okay, you know what? Mo ní meeting kan láti 2 p.m. Ó dẹ̀ máa last dòru. Does that work for you?
Ìtumọ̀. Oh, you're telling me to choose any of the two stories, àbí?
I'm trying to be honest with you. Okay. Oh, need to jẹ́ kí n pè padà. Ní another line, another call on the line.
You want to end my call because somebody is waiting on the line?
Padà. All right, talk to you later. Bye. Hey, Bisola, how are you?
Roland. Roland.
I saw this coming. I did. Bọ̀bọ́ yẹn ràn you know. Ìwọ ló lọ fall in love. Can you see this?
Dorcas. Hello. Excuse me. Dorcas, I can see. But blood flows in my veins. I'm human. I'm in love.
Ṣé tí wàá mọ another thing? Another thing ni wípé ṣùgbọ́n pé possible kò jẹ́ Bísọ́lá ló wà lórí other call tó ń sọ pé òun fẹ́ receive yẹn tó ṣe jáwọ́ kúrò ń bẹ̀. Oh girl, girl.
But Dorcas, kí ni mo lè ṣe? I can't leave this guy for that idiot. No, mi ò lè filẹ̀ fún o. Ah, just advise me. I can't even think right. Advise me. I need your advice.
Okay. Oh, try láti rí Roland just one more time and we take it from there.
Life is all about choice. It comes in phases. You can never eat your cake and have it. Ooh, bó bá fagídí mẹ́ṣin dodo, ẹṣin ò lè fagídí mọ́mi. Yíyọ tẹkùn yọ kì í ṣe tójó. Ooh, we are living in a crazy world where things happen mysteriously. Folks turning against folks for vain gains. Crazy world, ayé ń dọ́gbọ́n lọ o. Aláyé ń dọ́gbọ́n lọ o. Ayé ń dọ́gbọ́n lọ o. Ọ̀rẹ́.
Sabina! Hey, babe, how are you?
This is your car key.
What's going on?
You're a liar. You are a liar!
What are you talking about?
See, telling me the truth will not stop me from dating you.
The truth about what?
Where is your wife?
But I told you I'm divorced.
Ó tún ṣe ń parọ́. Ó ṣe ń parọ́. So Auntie Steph ọmọ ìyàwó ẹ̀ àbí?
Okay. Steph, I can explain.
Explain what? Ṣé lóòótọ́?
Benny. And you know something, honey? If we want this relationship to be fruitful, it's really important that we keep everything that happens between us right there.
Does that mean that inú Auntie Steph ò dùn sí nǹkan tó ṣe láàrin àti ẹ̀? But why?
I really can't say, but wọ́n ṣàgbà pé ọ̀rẹ́ ò gbẹ́lẹ́ta, eléjì lọ̀rẹ́ gbà.
I'm sorry.
Sorry, I did not come out to tell you the whole truth. And look at you, with all that fire. You know, like.
I love you, baby.
Kò gbà gidi, kò gbà gidi, o kò gbà gidi, ọ̀rọ̀ ìfẹ́ kò gbà gidi. Kò gbà gidi, kò gbà gidi, kò gbà gidi, ọ̀rọ̀ ìfẹ́ kò gbà gidi. Torí bójú bá ẹjú, kò máa yẹ kóhun ó yẹun. Bójú bá yẹjú, kò máa yẹ kóhun ó yẹun. Má gbàgbé o, àgírímẹ́ǹtì tá a jọ ṣe. Ọ̀rọ̀ ìfẹ́ kò gbà gidi, owó kò gbà gidi. Ọ̀rọ̀ ìfẹ́ kò gbà gidi o, kò gbà gidi. Ṣé màmá liyeke sẹ́lẹ̀ ká sara sara máa yẹ kò gbà gidi, kò gbà gidi, kò gbà gidi, ọ̀rọ̀ ìfẹ́ kò gbà gidi.
Hey, babe.
Hey, darling.
You know, I was supposed to go for 2 months, but until here, I go 1 month and run back because I'm gonna miss you so much.
That is better because you know I miss it. You know. So, darling, you have to make sure you're watching my program and don't forget to leave a comment.
Of course, I'm gonna watch your program. If I don't, then I will.
Ẹ̀gbọ́n, ẹni máa wò mí náà lórí Facebook.
I think that is better. Bí a kò máa wọ Uncle Bolaji lórí Facebook.
Uncle Bolaji kọ́, Sister Dauda ni. But as we were saying before, nothing happened, honey.
Yeah, mo gbé. Nothing happened ní Bọ́lájí.
Ẹ̀gbọ́n, ṣe ti rí, ẹ ti rí ẹ kí pàdé wá sí ọ̀pá.
Everything works out okay. Make sure you don't follow voice because I know you follow us run down. Let's go.
Everything all right?
We're good to go.
Uncle Bolaji, yeah, right.
Is there anything I'm forgetting?
This will go off, ma.
Ayé ń dógbó lọ o, aláyé ń dógbó lọ o, ayé ń dógbó lọ o, ọ̀rẹ́.
Irun ojú ni aláṣìírí ojú, èékánná láláṣìírí ìka ọwọ́. Tí kò bá wá sí ìfẹ́ òtítọ́, níbo la ti fẹ́ rí ọkàn tó kún fún ayọ̀? Tìfẹ́tìfẹ́ lèmi Bísọ́lá Ìgbàyílọ́lá fi kí yín káàbọ̀ sórí ètò lénìí o. Gbogbo ọkàn tó ń pòǹgbẹ ìfẹ́, kí Elédùà kó ṣe ìfẹ́ ayọ̀ fún wọn. Bí ẹ̀mí bá ṣe darí mi, bẹ́ẹ̀ la ṣe máa ṣètò lénìí o. Àmọ́ ẹ má gbàgbé o, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Mo ń bọ̀, mi ò tí ì dé, ẹ jẹ́ ká dójú ọjà náà.
Ṣó rí pé guy ti fall in love?
Nine. Hey, me sef dey think am. As the girl dey talk, dey smile for body, e be like say the girl don fall in love.
Ìyẹn kọ́ ló ń ṣe mí, ìyẹn ò tiẹ̀ bother mi. Ọ̀rẹ́, kò sóbìnrin tó máa rí Roland tí ò ní kú fún. Ah, ọmọ tó sín gbọ̀nlẹ̀, sexy eyes. Tí ẹ̀gbọ́n náà, that reminds me. Mo pe aago ẹ̀ lánàá kò gbé, mo tún ti pè lénìí kò gbé. Ṣé ìṣe pé nǹkan kan ṣẹlẹ̀ sí i? Ẹ jẹ́ kí n sa bèbí yẹn wò.
Okay.
Hello, Bísọ́lá.
Hello, aunty.
Báwo ni?
Ah, ṣé wàá pa mà?
Mo wà pa, ìwọ náà ńkọ́? Mo wo program ẹ̀ lé ní. Nice one. You were full of life. Ó túmọ̀ sí wípé o happy gan and that there's someone in your life that is making you happy, isn't it?
Ah, rárá o, rárá o, kò rí bẹ́ẹ̀.
Okay. Jọ̀ọ́. Mo ń pe Roland láti àná. Kò gbé call ẹ̀. Ṣé o bá mi gbúròó ẹ̀?
Roland, ó ti padà sí States.
Ó ti padà sí States.
Ó ti padà mà, ó ti padà. Bọ̀ kò ní pẹ́.
Okay.
O ṣé. Màá get back sí ẹ. Take care.
All right, sir.
Ọmọ.
Kí ló ṣẹlẹ̀? Jẹ́ ká gbọ́.
Ọ̀rọ̀ pèsè jẹ.
Kí ni genuine reason tó ní láti change program plan without informing your producer?
Sir, in this line of job, creativity is the order of the day. And as such, anything can actually come up spontaneously. And to be sincere, the feedback I got on that particular episode was massive. As in, àwọn èèyàn like ẹ̀ gan ni. Ibi tó like ẹ̀ dé, some group of fans are planning to create a fan-based club in support of that program.
Will you shut your trap? Mo ń sọ the right thing, mo ń sọ story dáadáa lẹ́nu. As a professional, ó yẹ kó tẹ̀lé script now. Mrs. Ajayi, ẹ fún ní query kó answer under 48 hours. Bí bẹ́ẹ̀ kò kẹ́ send orúkọ àwọn tó lè handle program ẹ̀ professionally sórí table yìí.
Yes, sir. Ẹ jọ̀ọ́ sir, èwo ni kí n kọ́kọ́ ṣe ń bẹ̀, sir? Ṣé kí n kọ́kọ́ send orúkọ àwọn èèyàn gidi tẹ̀sán yẹn ni àbí kí n kọ́kọ́ Okay, sir.
query? Query first, please. Yes. And after that, names.
All right, sir.
I designed this program myself. Tí máa gbà lọ́wọ́ ẹ̀kọ́ tó máa mú mi sí náà. What rubbish. Who does that?
I'm sorry, sir.
And in case you don't know, the feedback on that episode was rubbish, trash, nonsense. Rubbish. Love. Love God hates me.
If you don't know, you have to know what life is all about. Ooh. Life is all about choice. It comes in phases. You can never eat your cake and have it.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà, wọ́n náà ò lè padà wá bá mi. Sòótọ́ ni ọ́nù tí ń ṣàrísítò káàkiri àbí?
Jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni business ẹ pé mo ṣàrísọ àbí mi ṣàrísọ? Because I don't understand. Kí ni tèmi àti tèmi? Kí ló kàn tèmi àti
Kí ni business tèmi? Àjọ wà látàyè olókun dey struggle ni. Ó wá dolókun ọ̀rọ̀ sí, ó wá nu fẹ́ fi mí lẹ̀. Àjọ wà together ni o, ò lè fi mí lẹ̀ o.
See, I don't know what you're trying to say and I don't want to know.
Pé?
Kí ló kàn tèmi àti ẹ papọ̀? Ẹ kí ni ìpàdé mi àti ẹ? Èmi àti ẹ ti separate. We have gone our separate ways. Ó ti lọ tèmi náà ti lọ tèmi. Ìwọ ló ṣẹ̀ mí. Mi ò tún fi ẹ ṣe, mo fi ẹ fọ́ lọ́hùn.
Ẹ bá lè reconcile now.
So why are you trying to choke me? See, tó bá desist, tó bá padà lẹ́yìn mi, I have to report you to the police o.
Ah, nice one. O fẹ́ fọlọ́pàá fún mi àbí? Ok, màá yẹ kó mọ bí mo ṣe jẹ́ ń gbòòrò. Àwọn boys mi wọ́n bá mú ẹ gbòòrò, wọ́n á join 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 join. Ìgbà yẹn ló máa mọ̀ pé àfin tó ń wò yẹn, Infinix ni o, kò ń ṣàfihàn o. Wàá mọ̀ pé kò ń ṣe music nìkan mo ń ṣe. Wọ́n á jojú ẹ̀ gan gbòòrò wàá.
So, agbèrò ni àbí?
Èmi àgbèrò?
Mi ò mọ̀ o.
Èmi àgbèrò?
Guy,
Nítorí mo love ẹ̀, ò ń pè mí lágbèrò.
Leave my house.
No, wàá gbúrò mi, máa leave o. But àwọn boys mi, wàá gbúrò wọn. Ọlọ́run á. Nice one.
Hey, unbelievable. This is what poverty does to someone. So, wọ́n wo díẹ̀ díẹ̀ tí mo máa fún ọ̀bọ̀ tí mi rí fún ọ ló wá jẹ́ kó wà frustrated by wá ṣe bí àgbèrò. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Idiot.
Kí ni kí n ṣe náà?
Kí ni kò ṣe bíi ti báwo? Wàá parọ́ fún ni náà. Wàá sọ fún Bísọ́lá wípé Roland o, ó introduce èèyàn sí. Roland ẹ̀ ti gba ẹ̀mí yẹn. Tó bá gbé wá nítorí ìta mẹ́rin wàá gbà bọ̀. Tó bá wá tí wàá lọ sí Bódìjà Estate, wàá dẹ̀ fi fún un. Pé fún mi kò jẹ́ kó mọ bó ṣe ń lọ jàre, ó wá lọ, ó ti máa ń tutù jù fún mi. Ibi tó yẹ kó o ṣe sí ò kí ń ṣe sí.
Hello, Bísọ́lá. Ọ̀rọ̀ ara ẹ mo fẹ́ bẹ̀ sọ. Mo dẹ̀ fẹ́ kó tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi dáadáa.
Hey, yo. What's up, man? How you doing? That was great, man. Tight. That's great. Kò sí much o, but ṣé wọn kì í ọ̀rọ̀ yìí ń bá fún mi ṣá. Bí Bísọ́lá kàn ṣe déédéé change sí mi, I don't get it.
Ẹ̀gbọ́n, ó lè jẹ́ kó busy.
Tàbí kó tí anybody tó better jù yín lọ. Obìnrin máa burú gan.
Ẹ bros, but bí mo ṣe rí lady yẹn, kò jẹ́ tó lè wọ̀ yẹn sà. Bí ẹ̀yìn kọ́kọ́ dé ṣẹlẹ̀ ní àbíkílẹ̀ tó bros.
Anything tí bá ṣẹlẹ̀. I mean, kí ló wọ́n dìde fa 360, 180 degree change? It's really crazy, but I love her a lot.
Love kẹ̀. Ẹ̀gbọ́n, ṣé ìmọ̀ máa love ni?
Ah, okay, ó sì bí wọ́n ṣe lè hard tó ṣá. Comes a time when you really fall in love with someone, right? And it's just really crazy because I know I love her, and I know she loves me too.
What exactly do you think you're up to? Playing with my heart? Toying with my feelings? Or what do you think you're doing? What do you take me for? A tissue paper you can just use and drop in the trash can?
Let's get something straight. We're not in a relationship. I never said I loved you. We're just cruising, right?
What is it you just said?
You heard me.
But you never stopped me from loving you, and you know I love you.
I never started you loving me. The truth is, our original contract is with Bisola, and I like for things to stay that way. If anything happened along the way, it's just stuff that happened, right? We're adults, we can live with it. So.
Kò gbà gidi, kò gbà gidi, o kò gbà gidi, ọ̀rọ̀ ìfẹ́ kò gbà gidi. Kò gbà gidi, kò gbà gidi, kò gbà gidi, ọ̀rọ̀ ìfẹ́ kò gbà gidi.
Have a great day. Call me, okay?
Torí bójú bá ẹjú, kò máa yẹ kóhun ó yẹun. Bójú bá yẹjú, kò máa yẹ kóhun ó yẹun. Má gbàgbé o, àgírímẹ́ǹtì tá a jọ ṣe. Ọ̀rọ̀ ìfẹ́ kò gbà gidi, owó kò gbà gidi. Ọ̀rọ̀ ìfẹ́ kò gbà gidi o, kò gbà gidi. Ṣé màmá liyeke sẹ́lẹ̀ ká sẹ́lá sẹ́lá máa yẹ kò gbà gidi, kò gbà gidi, kò gbà gidi.
Hey. Did you forget something?
Do you mean I'm nothing to you, Roland? You want me to stop loving?
In the face of the circumstances, I think it's the best thing to do so that both of us can have peace, right? And we can be friends again, and everything can be smooth and hunky-dory. Think so?
And you think you find it funny?
Is that a threat?
No. It's a promise that you will truly regret this.
Ṣé lady presenter yẹn? Ó dáa kẹ́gbọ́n ti fọ́ fọmọ lady presenter yẹn o. Jẹ́ wá jẹ tán bí màmá ṣe wà yẹn. Àwọn lè ya wèrè gan sí gbòòrò, wọ́n dẹ̀ lè attack anywhere.
BJ, má máa sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Yes, sórí tó bá fọ́ fún mi, ìyẹn ṣe dandan kí n fọ́ fún ẹ. Ah yes, wọ́n máa ilé fọ́ fún bros, kí bros máa fọ́ fún. Wọ́n yẹn ní kókó organize ọmọ. That's all. Ṣé gbogbo nǹkan tó ń ṣe yẹn, ẹ̀gbọ́n ò ní gbogbo nǹkan tó ń ṣe yẹn.
Wo bí mo ṣe ń wò ó, dáa kẹ́gbọ́n má lọ regret ẹ o. Ṣùgbọ́n bí wọ́n ṣe yọ̀ kan lè rò. Tí ó tún ṣẹlẹ̀ kí wọ́n wá. Wàhálà ẹ̀gbọ́n yẹn pọ̀.
Ẹ mọ̀ go see am, mo go block am.
If you don't know, you are.
Is all about. Ooh. Life is all about choice. It comes in.
Yeah, Fájú, what's up? Phone it up. Yeah, jẹ́ kí n sálọ. Ṣe.
Hello?
Hello? Hello, hello, Bisola, please don't hang up. Yes, please, please. I've been calling your line. I don't know why you're not picking, but I need to talk to you. Please, I beg you, I need to talk to you. Okay, all right. Má fi phone mi pè sí. Jọ, gbé jọ.
Okay. Ti gbọ́.
All right, thank you. Thank you. Hello? Yeah.
There are many things beneath the surface. Should I clear the bush to reach my sight? Replace the love with hate. Dorcas. Dorcas.
Ẹ rà mà. Ẹ kọ́lẹ̀ máa.
Yeah, ẹ kọ́lẹ̀ sir.
Yes ma. Ẹ jọ àti solid waste láti wá, a wá rí pé kò sí dustbin ń ta lání ká check.
Solid waste.
Bẹ́ẹ̀ni.
Ah no, ìtakùn máa ń gbé dustbin wá sí.
Ah.
Somewhere around here ló wà.
Okay.
Ẹ káàsán. Ẹ jẹ́ kí ẹ jẹ́.
Àjọ madam, please sir. Come. Káàkiri yín náà. Hey! Àwọn bíjà. Hey, go inside. Hey! Shut up.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Sim mi. Nọ́mbà yẹn. My pleasure. Yeah.
Gba SIM card yìí. Wà wá lọ síbi tó jìnnà bíi Jàgó, Bádékú, ibi tó jìnnà síbí yìí. Wà wá pe nọ́mbà yìí. Wà ní orí àwọn guys kan níbi tí wọ́n ti ń gbé Bísọ́lá lọ. Wípé ọ̀nà Muritàlá wẹ̀ ni wọ́n gbé gbà. Okay? Okay?
Má make call yẹn nítòsí bíbá rárá o. Ibi tí wọ́n sọ pé kó lọ ni kó lọ. Àwọn ìgbèríko bíi Jago ni kò ti lọ make call yẹn. Because tó bá make call yẹn nítòsí bíbá, ó léwu gidi gan. But ibikíbi tó bá ti make call yẹn, mast tó wà ń bẹ̀ ló máa record number tó pè. Ibi tó wá ní kó lọ yẹn, tó bá ti make call yẹn tán, kó mú SIM yẹn kó yọ kúrò nínú fóònù yẹn, kó jù sílẹ̀ níbẹ̀. Ó ti yé ẹ.
Okay, ma. Alright. Do a good job, okay?
Oríṣiríṣi ń ṣẹlẹ̀ láyé. Ah, ah, mo rórí olóńgbò látẹ̀yẹ. Nílùú tó lọ́ba tó níjòyè. Wọ́n Wọ́n sọ̀rọ̀ ìfẹ́ dàgídí. If you love me, yeah, you go tell me. Amicably, because he love you.
Hello?
Kò gbà gidi.
Ṣé emergency nìyẹn?
Because he love.
Okay, good. Ṣé rí ibi tí mo dúró sí ni mo ti rí àwọn guys mẹ́ta. Wọ́n wá kidnap Àǹtí Bísọ́lá. Àǹtí Bísọ́lá Ìgbàyílọlá tó máa ń ṣe program lórí television. Yes. And now wọ́n ti gbé wọn gba Muritala Road. So delay is very dangerous. You need to act very, very fast. Yes. Okay, thank you.
Oríṣiríṣi ń ṣẹlẹ̀ láyé. Ah, ah, mo rórí olóńgbò látẹ̀yẹ. Nílùú tó lọ́ba tó níjòyè. Wọ́n sọ̀rọ̀ ìfẹ́ dàgídí. If you love me, yeah, you go tell
O mọ reason tí mo fi máa pa ẹ́.
Amicably.
Òkè ló ń wò ó wọlé. Sure. Wọ́n gbéyàn fún ẹ. Kò mí ìpẹ́ nìyẹn ò dé tẹ̀ ẹ̀ náà. Baby, you go die today. Kí ni mo sọ? O máa kú. You go die today.
O ti jẹ́jú ayé, ayé dẹ̀ máa jẹ́jú ẹ̀. Wọ́n ná bread, you are dead, you are dead.
Má lo Ọlọ́run rárá, ṣó ti gbọ́? Ọlọ́run tó ń lò yẹn ní pè bẹ́ẹ̀ kó lè ṣu yẹn yá gan, ṣó ti gbọ́?
Ẹ dẹ̀ máa wo àánú bèbí dẹ̀ ṣe mí.
Ẹ ṣé, ẹ ṣé, ọmọ gidi ni mí, ẹ ṣé gan ni, God bless, thank you.
Ẹ dẹ̀ máa wo àánú ẹlẹ́dàá ẹ̀ ṣe mí náà. But mi mọ̀ bóyá ti máa tọ́nà sí ẹ, mi mọ̀ bóyá ṣáàdù ẹ máa yọ.
Má gbàgbé wípé a ti rí fóònù ọmọbìnrin yẹn. Ibẹ̀ la ti discover pé nínú àwọn tó pè gbẹ̀yìn lórúkọ ẹ̀ wà. Now the question is this: kí nìdí tó ṣe pé ọmọ yẹn wá sọ́tẹ́ẹ̀lì níbi tó ti jí?
Ọ̀gá ọlọ́pàá, ìkórìtà tá a wà ẹ́, mo ṣetán láti jẹun. Ẹ̀gbọ́n ló ní kí n fi fóònù mi pè torí kókò gbágo wọn.
Ta ló ń jẹ́ ẹ̀gbọ́n?
Ẹ̀gbọ́n Roland.
Kí ló dé tí wọ́n pe àgọ́?
Ìyẹn ni kò yé mi o, ó dà pé kò fẹ́ rí wọn ni o. Ẹ wọ ọ̀gá ọlọ́pàá, mi ò lè purọ́ fún yín, bó ṣe rí mo sọ fún yín.
Ó jìn o, inú ọmọ èèyàn jìn o, ó jìn o, inú ọmọ èèyàn ó jìn jọ̀run lọ. Táwa la mọ̀ tá ò finú tọ́. Ó jìn o, inú ọmọ èèyàn jìn o, inú ọmọ èèyàn ó jìn jọ̀run lọ. Táwa la mọ̀ tá ò finú tọ́. Òkùnkùn láyé, ilé ayé òkùnkùn la mi gbé. Kò sẹ́ni tá ò finú tọ́ mọ́. Imú máa níkà kò jágbóòrùn wá ṣe bí.
To add that you called her line severally, she did not pick up, and you got through to her through another person's number, put that person's name, and from the hotel she was kidnapped.
IPO, Bisola is my girlfriend. There's no way that I'm going to try to harm her.
I see. I see. How do you summarize this? You called her severally, she didn't pick up. You got through to her through another person's number. You invited her down to the hotel. She drove herself down to the hotel. And she got kidnapped.
She did not even come to the hotel.
Is that?
Yes.
Then who drove her car down to the hotel? Oh, I see. You collected the car you bought for her or what?
You know what? Honestly, you're trying to make things really difficult and complicated.
You're complicated. And you want it simplified. Simple. Produce the lady. Else, I won't have any option than to arrange you in the court of law for murder and kidnapping. Before you have been taken to court, my boss may force you to confess.
I do not understand what you're saying. Well, murder, murder. What?
Explain to him by taking him back to the cell.
Yes, sir. Mr. Man, please stand up.
But we were, see, No, hold on, hold on.
Mr. Man, stand up.
See, basically, it's a simple situation.
He just said something. Stand up. When you are ready to talk, you start talking again.
Stand up, stand up.
That's nice.
Stand up, Mr.
Roland, kí ló ń ṣẹlẹ̀? Mo ti jẹ́ kí IPO mọ̀ pé o kì í ṣèyàn bẹ́ẹ̀. But wọ́n ní ìwọ gan help matters. Kí ló ń ṣẹlẹ̀? Eh?
I honestly don't know. I have no idea what's going on.
The same thing tó ń sọ nìyẹn. Ṣé o mọ̀ pé káàtì ẹ̀ ní o lè bẹ́ mi sọ̀rọ̀? Ó ṣàṣeyẹ kí ó rọrùn fún ẹ láti bá èèyàn ẹ sọ̀rọ̀. Ok, madam, ẹ jẹ́ kí n ṣe báyìí. Ẹ jẹ́ kí n excuse yín. Ṣé o ti yẹ yín sìn? Ẹ bóyá ẹ lè jọ sọ àsọyé pọ̀, ó lè jẹ́ àǹfààní fún gbogbo wa.
Ah, that will be fine, sir. Ẹ ṣé, mo dúpẹ́. Irú kí wàá lè rí ìbáyìí?
What exactly do you want from me?
Roland, I want you to know that there's a very thin line between love and hate. That beneath the surface of a smiling woman, there's also a dangerous soul. Even if you don't love me, must you humiliate me? I used to love you, but now I hate you. I want you to suffer. I want to teach you a lesson.
I'm really sorry about everything. I really am. But what about Bisola? I hope nothing bad has happened to her.
That I don't know. I pray nothing bad happens to her.
Oh, my leg. Oh. My jaw, my jaw, my jaw. Oh. Oh. Oh.
Now kí ló fẹ́ sọ?
Kí ni nǹkan tó fẹ́ sọ?
Ọ̀rẹ́, ó máa fún mi lọ́mọ méjì fún kọ́sítọ́mà mi.
Báwo ni kọ́sítọ́mà yẹn ṣe rí?
Ó sín gbọlẹ̀ ni.
Ó sì gbọ̀lẹ̀. Ọ̀rẹ́ mi. Tó bá sin gbọ̀lẹ̀, ọmọ tó kéré báyìí la máa fún. Tá jù sókè tá gbà ń sálẹ̀, á dẹ̀ fi ọ̀rọ̀ gbọ̀kan kì í. And you're good.
Àwọn gẹ̀ẹ́tẹ̀ tó bá dẹ̀ ṣiṣẹ́ wọn dáadáa, àpẹ máa ga tó tó báyìí.
Tẹ́mi bá ti rówó, I'm okay. Ọ̀rọ̀ lórí owó ni.
Ọ̀rẹ́ mi consultant, ó ti analyse gbogbo ẹ̀ kíákíá ń sìn.
Owó iná ni.
Bad girl.
Please check the gate.
Sorry to bother you, madam. We are here to invite you for questioning on the kidnap of Bisola Igbayilola.
IPO, ṣé ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ lẹ́nu ṣá? Ẹ jọ̀ọ́, ṣé mo jọ Roland lójú yín ni?
Ìrẹ́jọ kí ló kọ̀ ọ̀rẹ́ mi lẹ̀? Ẹ̀hẹ́n, kí ni tiẹ̀ láì?
No, madam, sorry pé mi ò tètè sọ fún yín láti ilẹ̀. Ẹ̀yin náà máa tẹ̀lé wa. Everybody la jọ ń lọ.
No way!
Relax. Madam Steph, how you doing, ma? Ṣé mo lè dì?
Ah, Desola. Mi Desola.
Mi ì mọ̀ rí sá.
Mo fẹ́ believe pé lè parọ́. Yes. Failure is always alone. But máa tó jókòó yìí, Akin lorúkọ ẹ̀. Ó ní nǹkan kan tó important tó lè ṣe ìjókòó yìí láǹfààní láti sọ fún wa. Please tell us.
Ẹ ṣeun, ẹ jèrè jáde. Akin Adéwọlé ló kọ mi, àgbẹ̀ ni mí. Jẹ́jẹ́ mi mo lọ ní igbó lọ rè yàgbẹ́. Ṣàdédé mo rí arábìnrin yìí tó yọ lọ́ọ̀kan, ó sì tọ́ bá pò, ó yọ fóònù lápò, ó ń kọ́.
Hello? Ṣé emergency nìyẹn? Okay, good. Ṣé rí ibi tí mo dúró sí? Ni mo ti rí àwọn guys mẹ́ta. Wọ́n wá kidnap Àǹtí Bísọ́lá. Àǹtí Bísọ́lá Ìgbàyílọlá tó máa ń ṣe program lórí television. Yes. So now wọ́n dẹ̀ ti gbé wọn gba ọ̀nà Muritala way. Yes. Just now, please try and do something. Delay is very, very dangerous. Please. Thank you.
Ó jìn o, inú ọmọ èèyàn jìn o, ó jìn o, inú ọmọ èèyàn ó jìn jọ̀run lọ. Táwa la mọ̀ tá ò finú tọ́. Ó jìn o, inú ọmọ èèyàn jìn o. Inú ọmọ èèyàn ó jìn jọ̀run lọ. Táwa la mọ̀ tá ò Finú tọ́.
Bísọ́lá, ta ló rán ẹ níṣẹ́ fóònù tó lọ jẹ́?
Ah, lọ stop, ẹ̀yin ni, ẹ̀yin lẹ rán mi.
How dare you? How dare you fabricate a story about me? Jọ, kí ló dé tó ń parọ́ mọ́ mi? Wọ́n rán ẹ sí mi ni. Ah!
Madam, mo mọ̀ pé irọ́ dùn lẹ́nu àwọn ọmọbìnrin.
Ah, imagine.
But ìgbà tẹ́ wá sọ́dọ̀ mi láàárọ̀ yìí, ẹ mọ̀ pé bá a ṣe gbọ́n nílé ọkọ, bẹ́ẹ̀ náà la gbọ́n nílé àlè.
I want you to know that there's a very thin line between love and hate. That beneath the surface of a smiling woman, there's also a dangerous soul. Even if you don't love me, must you humiliate me? I used to love you, but now I hate you. I want you to suffer. I want to teach you a lesson.
I'm really sorry about everything. I really am. But what about Bisola?
Larry.
What's happened to her?
That I don't know. I pray nothing bad happens to her.
Ṣe kọ́kọ́ fún mi. Fún mi ní màá Roland yẹn padà.
Okay, sir.
Oh, sorry to disturb you, please sit down. I have some questions to ask you. And you don't seem fair. You can just give me honest answers. Who is that lady tó dìde níbí báyìí? What is she to you? And what is she to Bisola?
She's a pimp. And we used to have sex, and she was the one who introduced me to Bisola. Yeah, I met her, and she started introducing a couple of girls to me. But in the course of our transactions, we started getting physical, so we did it once and twice, and it was nice, so we did it again. And I think she kind of thought she was my girlfriend, but she was not. She introduced Bisola to me, and I realized that the closer we got, as Bisola and myself, the angrier she got. She was not comfortable with it at all. So that's all there is to it. But we used to do it.
If you don't know, you have to know what life is all about. Ooh, ooh. If you don't know, you have to know what life is all about. Ooh. Life is all about choice. It comes in phases. You can never eat your cake and have it. Ooh, bó bá fagídí mẹ́ṣin dọ́dọ̀, ẹṣin ò lè fagídí mọ́mí. Yíyá.
Crazy world, where things happen mysteriously. Folks turning against folks for vengeance. Crazy world, ayé ń dọ́gbọ́n lọ. Aláyé ń dọ́gbọ́n lọ. Ayé ń dọ́gbọ́n lọ. Ọ̀rẹ́. If you don't know, you have to know what life is all about. Ooh, ooh. What life's all about. If you don't know, you have to know what life is all about. Ooh. Ayé ń dọ́gbọ́n lọ. Aláyé ń dọ́gbọ́n lọ. Ayé ń dọ́gbọ́n lọ. Ọ̀rẹ́. What you and I see often, ooh, it's only a fractional part of what it really is. Ah, even if you couldn't see it beneath the surface, ooh, I tell you what is beneath is unimaginable. Ayé ń dógbó, ayé ń dógbó lọ, ayé ń dógbó, ayé ń dógbó lọ, ayé ń dógbó, ayé ń dógbó lọ, ọ̀rẹ́. Zemazie kakie masi na kiana zima kalia.